Kàrè o, Ọ̀ṣun o, Ọ̀ṣun kàrè o, Ọ̀ṣun kàrè o. Atun eri eni tí Osun wọ́n ṣe. Aláṣẹ tún ṣe àkí ńlá orógbó mi. Ìpín obìnrin òjò ẹni mare. Ọ̀ṣun májẹ̀mú ayé wòjó lélí eri. Alábò ọ̀fẹ́ àbí ọmọ ọmú oyin. Òchìchìlì wowo wàdúmbà sọ̀rọ̀ pọ̀. Oníràmó idẹ. Òró wọn wọn jọ̀wá. Òjò lùbúwọlá erégedé. Aládé obìnrin sọ̀wọ́n. Àfínjú obìnrin tí kọ́ wá idẹ. Ọ̀ṣun olú ìbúwọlá. Olókìkí ẹ̀kọ́ ìdẹ fi ojú ta iná. Oní oró aràn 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 omiro. Àfidẹ idẹ sí ọmọ líwòwò. Atun eri eni tí Ọ̀ṣun wọ́n ṣe. Aláṣẹ tún ṣe àkíhun àwòrò bomi. Ẹ̀pín obìnrin òjò ẹni mare. Ọ̀ṣun májẹ̀mú ayé wòjó lélí eri. Alábò ọ̀fẹ́ àbí ọmọ ọmú oyin. Òchìchìlì wowo wàdúmbà sọ̀rọ̀ pọ̀. Oníràmó idẹ. Òró wọn wọn já wá. Òjò lùbúwọlá régédé. Aládé wo obìnrin sọ wọ́n máa pín wo obìnrin tí kò wá idẹ. Ọ̀ṣun olú ìbúwọlá. Olókìkí ẹ̀kọ́. Idẹ fi ojú ta iná. Onírò waran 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 omiro. Àfi.